Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, òjíṣẹ́ Ọlọ́run ni tí àwọn èèyàn mọ̀ káàkiri gbogbo àgbáyé, ìyẹn Wòlíì Ọládélé Genesis. Wọ́n lọ sí ìlú mímọ́, ìyẹn ìlú Mecca fún múra. Bẹ́ẹ̀ làwọn èèyàn kan ń gbé kiri pé ṣé yẹ kó lọ, bàbá, ṣé bí wọ́n ṣe lọ sí ìlú mímọ́ yẹn, ṣé nǹkan tó lòdì sí ìlànà Kìrìsìtẹ́nì ni, àbí ṣé tẹ́yin náà bá láǹfààní, ṣé ẹ̀yin náà lè lọ, àbí kí lẹ̀yin náà rí sí i?
Ẹ ṣe, olóòtú. Bí ọ̀rọ̀ tí ẹ sọ kalẹ̀ sà now, ọ̀rọ̀ tó ní agbára ni. Ẹ rí ọ̀rọ̀ tẹ́ sọ kalẹ̀ yìí, ọ̀rọ̀ tó ní agbára ni, ọ̀rọ̀ téèyàn gbọ́dọ̀ ṣe ìrẹ̀wẹ̀sì sí rárá ni. Ẹnikẹ́ni tí ó bá jẹ́ èèyàn Ọlọ́run, bí Pásítọ̀ Genesis ṣe ṣe yẹn, bẹ́ẹ̀ náà ló jẹ́ kó ṣe. Tẹ́ bá fi bẹ́ẹ̀ wo Pásítọ̀ Genesis, ó jẹ́ pé ó dàbí èèyàn kan tó jẹ́ pé ó nífẹ̀ẹ́. Ẹni tó bá nífẹ̀ẹ́ kò ní wo nǹkan míì gbà míì á ṣe é. Àti pé ṣe rí gbogbo nǹkan tó wá ti fi gbọ́ Ọlọ́run ga, Ọlọ́run náà ni. Tẹ́ bá wo ìgbésí ayé Jésù Kristi Olúwa wa, tá bá wò wọ́n ní wá sí Ethiopia, àwọn kan sọ pé ó lọ sí India. In fact, àwọn kan tiẹ̀ sọ pé ó fìgbà kan kẹ́kọ̀ọ́ ní Ethiopia. Wọ́n sọ pé ó wá ṣiṣẹ́ ìyanu, ó wá kẹ́kọ̀ọ́ sà. So arìnrìn-àjò ní Kristi. So tí pásítọ̀ bá lọ sí ilẹ̀ Egypt fún Mecca, yes, nǹkan tó dáa ni, because tí wọ́n bá bá àwọn èèyàn sọ̀rọ̀ níbẹ̀, kò ṣe pé wọ́n lọ fẹ́ lọ yí padà di mùsùlùmí. Nǹkan fẹ́ lọ máa ṣe ń bẹ̀ yẹn náà ò ju pé ení kan mọ ìlú, èjì ní pé kí wọ́n tún wàásù fáwọn ènìyàn kan méjì. Ẹ rí pé tó bá wà, wọ́n máa wàásù ní láti jèrè ọkàn. Ẹ rí. So tá a bá fẹ́ sọ̀rọ̀ pé bóyá ọkàn fẹ́ mọ̀ lọ ni, ó lè má jẹ́ bẹ́ẹ̀. Ẹ rí. Àti pé ìlú Kábà fúnra rẹ̀, ó mọ Jésù. Ẹ rí. Allah ó mọ Jésù. Àwọn tí kò mọ Jésù làwọn tí wọ́n ń sin Allah àti pé tí wọ́n ń sin Allah ṣá. Ọ̀pọ̀lọpọ̀ wọn ni ò mọ Jésù. And then tí Kábà bá lè mọ Jésù, tí Kùránì tó jẹ́rìí gbé Bíbélì pé ìwé mímọ́ ni, ẹ rí. So tó dẹ̀ jẹ́rìí gbé Kristi Olúwa. So ohun tó kù náà ní pé kán ṣe òdodo ní Kaaba, tẹ́ pé tán bá ń gbàdúrà lójoojúmọ́, tó bá pọ́n lè jẹ́ pé kán máa dá ṣe àdúrà orúkọ Jésù, àbí kán mọ̀ pé in the name of Jesus yẹn, kán fi sí ẹ̀sìn yẹn, which is kan tó sì máa padà ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì ló sì ń lọ sí ìlú Mẹ́kà yẹn. Bẹ́ẹ̀ ni, tí ò ń ṣe irú pásọ̀ yẹn nìkan. Kò míì pé nítorí pé ìlú Mẹ́kà jẹ́ ìlú mímọ́. Nàìjíríà tàwa yìí, ìlú mímọ́ ni sà, nítorí pé àwọn ànákàkún àdẹ̀nákọsílẹ̀. Tẹ bá lọ Nàìjíríà, ẹ rí ibi tómi ti ń yọ, omi gbígbóná, omi tútù. Ẹ rò pé kò sáṣẹ Ọlọ́run bẹ́ẹ̀ ni. Kí ló múlẹ̀ ń yọ omi gbígbóná? Ẹ rí ibi tómi ti ń padà sókè. Àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ìmísí Ọlọ́run ọ̀gá ògo ni ní ilẹ̀ Nàìjíríà yìí. Ṣùgbọ́n nǹkan míì gbà míì tí wọ́n bá ti ní tiẹ̀, ó tún máa try láti mọ nǹkan míì sí. Tá dẹ̀ ti mọ̀ pé ibi tí wọ́n gbọ́ ọ̀pọ̀lọpọ̀ gbogbo ènìyàn ń lọ náà yẹn, tó jẹ́ pé ẹlòmíì kò ń ṣe òkúta tó fẹ́ lá àbí nǹkan kan, bí kò ń ṣe dáadáa tó fẹ́ lọ ṣe.
Bí kì í ṣe pé ó jẹ́ ilẹ̀ mímọ́.
Bí kò ń ṣe pé mímọ́ tó ti torí ẹ̀ lọ, mímọ́ yẹn náà ló máa dúró sí.
Títí ṣe pé ó dẹ̀ lọ ṣẹbọ ńbẹ̀.
Tí ó lọ ṣẹbọ kankan tó jẹ́ pé ọ̀rọ̀ ẹ̀ dẹ̀ máa dayọ̀. So gbẹ̀gẹ́ bí gbogbo yẹn wá ṣe wá ń wò pé ẹbọ ni òrìṣà Allah, ẹbọ ni òrìṣà Allah, ẹbọ ni òrìṣà Allah. Kò ń ṣe ayé ìsìn náà ni nǹkan tó bá ti ń gbàyàn lèèyàn ń bọ. Kò ń ṣe ayé ìsìn ló ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Nǹkan tó bá ń gbàyàn, wọ́n ti ń bọ tipẹ́tipẹ́. Bẹ́ẹ̀ tí Ọlọ́run Olódùmarè, arákùnrin kan sọ̀rọ̀ nínú Bíbélì, wọ́n pè ní ará Syria, ní ogun Syria sí ogun Samaria. Ogun Syria yìí wá jẹ́ ogun tí ó fẹ́ bo ogun Samaria mọ́lẹ̀. Námánì adẹ́tẹ̀ ni. Ọmọ kan tó kó nígbèkùn wá sọ fún Námánì pé, wo, tó bá lọ sí ìlú Samaria níbi tẹ́ ti kó wa nígbèkùn, wòlíì kan wà ńbẹ̀ tó ń wo ni sàn, tó ń gbani là. Tó bá lọ bẹ̀, ó rí gbàlà. Bẹ́ẹ̀ náà ni Àwọn ìrìn àjò ó ṣe rí, èmi wàá dá pásítọ̀ lẹ́bi pé ó ṣe ṣe o tàbí kò ṣe ṣe o. Mo mọ̀ pé ó wù láti rìnrìn àjò ni, and then kó tó bá gbàdúrà sí Ọlọ́run ẹ̀ níbẹ̀, tó porúkọ Jésù, Allah máa dá lóhùn tó bá yẹ pé nǹkan kan wà lára Allah tó fi ń dáhùn tó, nítorí mo mọ̀ pé ó máa gbàdúrà, ó dẹ̀ máa pe orúkọ Jésù. Irú ẹ̀ gan ló máa benefit ju àwọn tó kù lọ, because orúkọ Jésù tó máa add more, ó máa jẹ́ kí orúkọ yẹn kó kí Allah kó submit ire tó bá wà níbẹ̀.
Ìyẹn àníyàn tán fi lọ.
Bẹ́ẹ̀ ni, Allah máa submit ire yẹn ni, because Allah mọ Jésù. Bẹ́ẹ̀ ni, Allah ó mọ Jésù. Allah máa submit ire yẹn ni. So bẹ́ẹ̀ náà ló ṣe rí. Ẹ̀rí ó dàbí nǹkan tí ẹ̀mí Ọlọ́run sọ pé ẹ wo àwọn product yìí, product 777 yìí, ẹ̀mí Ọlọ́run ti pa láṣẹ pé ibi tó ń rìn ní ẹni tó bá nójú ẹ̀mí nìkan òun ni. Bó ṣe wà yìí, àwọn kan wà tó yẹ pé bí kan criticize ẹ̀ nítorí pé wọn ní ẹ̀bùn tí a fi fún mi láti ṣe, bí kan criticize ẹ̀, kan sọ kankan, òun náà máa ṣe wọ́n. Àfìgbà tí ẹnìkan tó bá súnmọ́ wọn bá lò torí ìyanu tó wá yan Ọlọ́run lógo, táwọn náà máa fi ìtìjú wá lẹ́yìn tó máa sọ pé ẹ jọ̀ọ́, ṣá lè rí 77 yìí, nítorí pé mi tẹ̀ ti rẹ́ ní nǹkan tó ti fi ìtìjú wá tí ò fẹ́ wá, ṣùgbọ́n ó dìídì wá nítorí pé òun náà fẹ́ jàǹfààní ẹ̀, tó dẹ̀ fìyàn bójú, tí àṣírí yẹn dẹ̀ tú sí mi lọ́wọ́. Bẹ́ẹ̀ tí kò sí nídìí àṣírí yẹn kan tèmi fẹ́ mọ̀ ju pé àtẹ́sẹ̀ bá dẹ̀ ti wà láti gbà. Nítorí pé èmi tó bá ti fẹ́ lo 77 yìí, ẹ pè aago 07036038757. Gbogbo wọn tó bá ti fẹ́ là, tó fẹ́ rógo ẹ lò nílùúkìlù, tó bá pè, tó bá gbàgbọ́, ṣé orí nǹkan tó wà lọ́wọ́ mi, jẹ́ kẹ́mi Ọlọ́run kó tú ẹ sílẹ̀, wàá rí wípé rere ni Ọlọ́run lásìkò.